Bí àwọn olórin ńláńláńlá, bí àwọn màlá, bí àwọn olórin tó kù, tó bá jẹ́ pé bí wọ́n ṣe fọ̀bẹ sí ìyá wọn lọ́rùn tó fẹ́ pa ìyá wọn nìkan ló kù ló lè mú jẹ lórí èpẹ̀. Wọ́n pé wọn ò bá fẹ́ pé wọn ò bá fi ọ̀bẹ sí ìyá wọn lọ́rùn. Wàláì fún mi láàyè, wàláì fún láì, mo tún fi Ọlọ́run ṣẹlẹ̀ kankan ní o tó lè mú ẹ̀kọ́ mórí bọ́ nínú èpè tí mo fẹ́ gbé ẹ̀ṣẹ́ láwọlé sùn. Ní pé tó bá yẹ pé èmi kọ́ ni mo bá bí ẹ, tó bá yẹ pé èmi kọ́ ni mo dẹ̀gẹ̀ sí ẹ lójú, tó yẹ pé ikùn mi kọ́ ni mo fi rù ẹ́ fóṣù 9, tó yẹ pọ́yàn mi kọ́ ló mu tó fi pé bí ọdún kan àbọ̀ nígbà àyà mi ní pé tí mo fẹ́ ṣẹ̀yìn ò ní mú ẹ, tó yẹ pé òkú ní òkò mi ló ti jáde. Mo fa ìtọ́ dání, mo fa tọ̀run dání ni tọ́lọ́run ní kó jẹ́ pé táyé ló já mọ́ mi lọ́wọ́. Destiny tí mo dẹ̀ dúró nítorí tiẹ̀ ni mo ṣe dé ọ̀dọ̀ bàbá yìí tó mú mi wá àti bàbá ẹ tẹ lọ finish ara yìí lọ́dọ̀ bẹ́ẹ̀ tó. Destiny, wàláì tí wọ́n bí láì o tún jẹ́ èèyàn nínú ayé mọ́.
Yéè.
Èpè òbí, wọ́n máa ń sọ yín pé ọmọ ò gbọ́dọ̀ gba èpè òbí.
Báyìí inú ń bí.
Ìwọ ti dárí gbélé yìí o. Wàláì tí wọ́n bí láì sí àlùkùrẹ́ àná. Pẹ̀lú ògùn Ọlọ́run sẹ́ ò tún jẹ́ èèyàn nínú ayé mọ́. Gbogbo ibi tó bá dé ni wọ́n sọ pé o ti ṣẹ̀yà tó bí ọlọ́mọ àti kò lọ wádùn náà. Tó bá wádùn náà yẹ, wàláì tí wọ́n bí láì wà máa lé ní òní bá. Tí wọ́n bá ń pe gbogbo ṣóò fún gbogbo ayé ní 1 million, tipátipá náà máa fi 50,000 lọ ẹ. Tí ò bá rí bẹ́ẹ̀, àṣọ yìí pé èmi kọ́ ni mo bí yẹ pé wọ́n kí ọmọ gbé àbúrò ọmọ ìyáálé mi ni mo tọ́, àbọ̀mọ ìyáálé ìyàwó mi ni mo tọ́. Bẹ́ẹ̀ ni mo wí fún ẹ, òun rówó náà ló fi ń send 3 million, ló fi ń send 300,000 síyàwó ẹ. Ní bàbá náà fi ń ṣe orí burúkú ní òfin ẹni bá sọ̀rọ̀. Nígbà tó o bá rí owó náà tí ò sí kankan fún ẹ mọ́, wà wá mọ̀ ìpò ti ṣèyàtọ̀ bẹ̀rẹ̀ tẹ́tẹ́ bẹ̀rẹ̀ ti bẹ̀rẹ̀ lọ́lé àwọn aláwo ẹ o, tẹ́tẹ́ bẹ̀rẹ̀ ti pé àwọn olóògùn ẹ kò ní ìyá iṣẹ́ ìpè fún ẹ. Àfi tí ẹ bá mú mi lókun, àfi tí ẹ bá gbàtẹ́gùn lókun. Nítorí tiẹ̀ òun rí ẹ̀gbin tí ò yẹ kí n rí. Nítorí tiẹ̀ mọ́tò ló rà fún mi, àbílẹ̀ ló gbà fún mi. Àbúrò kan ló tẹ oṣù pé jẹ́ kí n mọ̀ṣù kí n fún ìyá mi ní 50,000 tán. Nínú ìṣe mi jẹ́ ni. Ìwọ wo ni? Ìwọ ọmọ òṣì, ìwọ ọmọ tí wọn gbọ́dọ̀ máa ti bẹ lọ́wọ́ ọmọ, ìwọ ọmọ tó jẹ́ pé kàrí ẹ̀ kò dá mílíọ̀nù kan láti bàjẹ́. Bó ṣe ń gbá orí mọ́lẹ̀, gbogbo ẹ̀ wà lórí fóònù mi. Tó o bá ṣe mistake tí bó ṣe yẹ kó ṣe mistake lọ, máa bọ́ tiẹ̀ sọ online, máa bá tiẹ̀ jẹ́ náà, máa dẹ̀ sọ pé mi jẹ́ náà ni mo bá tiẹ̀ jẹ́, èmi náà ni mo bí, èmi náà ni mo finish ẹ̀ tán.
Fídíò tí ìyá yẹn fẹ́ post, ibi tí ṣíṣọ̀ tí mo tọ́ sí ń gba láyà, òun ni ìyá yẹn fi ń threatening ẹ̀ bí báyìí. Mo ní fídíò yẹn lọ́wọ́ mi, fídíò yẹn wà lọ́wọ́ mi báyìí. Ibi tí ṣíṣọ̀ tí mo tọ́ sí ń gba láyà, òun lọmọ yẹn ní kọ́ máa kò fẹ́ kẹ́ anybody mọ̀ ìké nǹkan tó ń ṣe òun nìyẹn. Fídíò yẹn ìyá yẹn fi ń threatening ọmọ yẹn pé àwọn máa post ẹ̀ sí social media káwọn fi bá tiẹ̀ jẹ́. So the video she's talking about.